Okay. Where are your parents?
At Orogun.
Your parents dey Orogun. Your mama and papa dey alive?
No, na only papa I get, mama no dey alive.
All right. So you now collected it. How many tablets you don take from this one?
Four.
ALF Yorùbá TV.
Yorùbá lẹ́ni tá à ń gbéyàwó bọ̀ wá bá kìkì ń garùn-ún wò ó. Ẹ ti mọ̀ pé ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé òun kó tó di àsìkò náà. Kókó oníròyìn lágbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà ń ṣẹ́gun, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́rìí àwọn agbésùmọ̀mí. Mẹ́ta nínú àwọn agbésùmọ̀mí lọ́wọ́ tún bà láàyè lásìkò tán gbìyànjú láti ṣe ìkọlù sí ibùba ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó wà ní Mubi ní ìpínlẹ̀ Adamawa. Àwọn ọmọdékùnrin méjì kan rèé tán jàjàbọ́ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí wọn báyìí o, èyí ní ìpínlẹ̀ Borno. Ikú má yẹ lórí gbajúmọ̀ olóṣèlú tó tún jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Zamfara pẹ̀lú báwọn agbébọn ṣe ṣe bẹ́ẹ̀ da ìbọn bo ọkọ̀ rẹ̀ lásìkò tó ń ti ìrìn àjò bọ̀ ní òpópónà Zamfara sí ìpínlẹ̀ Katsina. Lẹ́yìn wákàtí 24 tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau, àwọn agbébọn náà tó ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn kan nínú ìkọlù tuntun èyí tó wáyé. Adúpẹ́ o, ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kwara ti tẹ afurasí agbésùmọ̀mí ikọ̀ ISWAP tá ṣẹ̀ṣẹ̀ gbà síṣẹ́ láti ṣe ìkọlù sáwọn olùgbé ìpínlẹ̀ Kwara. Gbogbo òbí àti alágbàtọ́ náà gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mójútó àwọn ọmọ wọn báyìí gidigidi o. Fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ ní ó máa jẹ́ àríkọ́gbọ́n láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta. Mo kí á pé àkú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fún ìròyìn ajá balẹ̀ ìtẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa wípé ká máa mú wá sójú wọn máwòrán ìtẹ́jọ́ olólùfẹ́ wa gbogbo àti gbogbo àsìkò. Ojú tẹ́ fi wò ní fọ́, bẹ́ẹ̀ etí tẹ́ sì fi ń gbọ́ náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbẹ́ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tá a máa pẹ̀kẹ́lù. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí wọ́n ń ṣẹ́gun, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́rìí àwọn agbésùmọ̀mí. Mẹ́ta nínú àwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram lọ́wọ́ tó tẹ̀ láàyè báyìí lásìkò tó ń gbìyànjú láti lọ ṣe ìkọlù sí ibùbá àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó bẹ ní Mubi tí ń ṣe ìpínlẹ̀ Adamawa. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá Mubi ní ìpínlẹ̀ Adamawa ó ní wọ́n jẹ́rìí àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram léyìí tí wọ́n ní wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sí ibùbá ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní Mubi yìí. Gẹ́gẹ́ bá iṣẹ́ lálàyé pé ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún tá a wà yìí, ó ní ìkọlù kọ́gbà ọ̀hún ló wáyé ní nǹkan bí dédé aago 1 òru ó kọjá ìṣẹ́jú 15. Gẹ́gẹ́ bá iṣẹ́ lálàyé wípé ní agbègbè tó pè ní Angwan Rami, ó ní ìkọlù náà ló ti gbéra sọ níbi tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ikọ̀ Boko Haram tó ti jọ dáná ìbọn bolẹ̀ bo ara wọn. Ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ náà ti fi páńpẹ́ òfin mú mẹ́ta lára àwọn oníṣẹ́ láabi ọ̀hún níbi tó ti dárúkọ Àdó John, ẹni ọdún 37, Umaru Yunusa, ẹni ọdún 22, àti Alhaji Saleh Mamman Ibrahim tó ń jẹ́ ẹni ọdún 44. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe àlàyé wípé Alhaji Saleh yìí, ó ní ó ti kọ́kọ́ ṣe ìkéde wípé òun ti ṣe bẹ́ẹ̀ juwọ́jú sí ara òun sílẹ̀, òun ò fa wàhálà mọ́ níbi oṣù mélòó kan sẹ́yìn, tó sì náà ti darapọ̀ mọ́ àwọn ènìyàn gidi lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti fi ṣe ìgbésùnmọ̀mí ikọ̀ Boko Haram tó ti fi kalẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu, níṣe ni ọwọ́ bá lásìkò tó tún padà lọ ṣe iṣẹ́ láabi yìí nínú ètò, sì jẹ́wọ́ wípé òun gan wà nínú àwọn ènìyàn kájà agbésùmọ̀mí tán ṣe ìkọlù ní abúlé Ngoshe ní ìpínlẹ̀ Borno níbi oṣù tá a lò sẹ́yìn yìí, níbẹ̀ tó sì ní àwọn tó ti ń gbìyànjú láti ṣe ìkọlù sí ibi ibùbá ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tó ń bẹ ní Mubi láti ṣe bẹ́ẹ̀ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró, ṣùgbọ́n tí wọn ò ní àṣeyọrí látàrí bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣọ̀kan akin tán sì jẹ́rìí wọn. Àwọn ọmọdékùnrin méjì kan rèé tán jàjàbọ́ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí wọn báyìí o ní ìpínlẹ̀ Borno.
Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Forward Operating Base tí ń bẹ ní Azir ní ìjọba ìbílẹ̀ Damboa tí ń ṣe ìpínlẹ̀ Borno náà ti dóòlà ẹ̀mí àwọn ọmọdékùnrin méjì kan báyìí, ètí wọn ni wọ́n jàjàbọ́ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram tó ń bẹ ní agbègbè tó pè ní Dosula ní nǹkan dédé aago 10 òwúrọ̀ ọjọ́ 1 inú oṣù kẹrin ọdún tá a wà yìí. Báwo gan ni ọ̀rọ̀ ṣe jẹ́? Òun náà ni àlàyé tí wọ́n ṣe wípé ẹni tó jẹ́ olórí inú ìlú tó pè ní Aziri yìí, òun ló fi gbé bọnu lẹ́yìn tó kẹ́fì àwọn ọmọ méjèèjì pẹ̀lú bí wọ́n ṣe mọ ibi tán lọ àti ibi tí wọ́n ti ń bọ̀, níbi tó ti ké sí àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Wọ́n sì pa kìtì mọ́lẹ̀, wọ́n yọjú sínú ìlú ọ̀hún nígbà tí wọ́n rí àwọn ọmọ méjèèjì etí orúkọ kìíní jẹ́ Abuna Yamadu, ẹni tó jẹ́ ọmọ ọdún 15, àti Abu Kaka Yamadu tó ń jẹ́ ọmọ ọdún 10, nínú tí wọ́n sì ṣe tán ṣàlàyé wípé àwọn jàjàbọ́ sá lọ kúrò lákàtà àwọn ikọ̀ Boko Haram látàrí bọ́sẹ̀ fìyà já wọn ní inú igbó táwọn wọ̀ ọ̀hún, táwọn sì ṣe bẹ́ẹ̀ sá wá sínú ìlú èyí tí orí padà báwọn ṣe táwọn já sí ilé báyìí. Ikọ̀ ọmọ ogun lẹ́yìn náà ti wà ní àkàtà wọn o, nínú ètò ìwádìí wọn tó sì ń tẹ̀síwájú. Èé o, ikú yẹ̀ lórí gbajúmọ̀ olóṣèlú tó tún jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Zamfara pẹ̀lú báwọn agbébọn ṣe da ìbọn bo ọkọ rẹ̀ lásìkò tó ń ti ìrìn àjò bọ̀. Gbajúmọ̀ olóṣèlú tó tún jẹ́ chief of staff fún gómìnà ìpínlẹ̀ Zamfara yàn Alhaji Mukhtaru Lugga, ó ní ikú ti yẹ̀ ní orí rẹ̀ báyìí nínú tí wọ́n ṣe lálàyé pé lásìkò tó ń ti ìrìn àjò bọ̀ ní òpópónà Funtua sí Gusau tí ń ṣe ìtòsí abúlé tó pè ní Kucheri ní ìpínlẹ̀ Zamfara, ó ní ìkọlùkọgbà ọ̀hún ló ti wáyé lánàá ọjọ́ 2 oṣù kẹrin, pẹ̀lú bá ṣe lálàyé pé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ti gẹ̀gùn lé tá sì ṣínà ìbọn bolẹ̀ lójijì, èyí tí wọ́n ní ìbọn ọ̀hún wọn ló ṣe bẹ́ẹ̀ tó fọ́ gíláàsì iwájú ọkọ̀ ọ̀hún. Àmọ́ a dúpẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ nínú èyí tí wọ́n sì ní ẹni tó jẹ́ awakọ̀ òun ló ṣe bẹ́ẹ̀ jáfáfá tó sì ṣe bẹ́ẹ̀ sá lọ máwọn oníṣẹ́ láabi ọ̀hún lọ́wọ́, èyí tó fi dáàbò bo ẹ̀mí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ti ìpínlẹ̀ Zamfara ọ̀hún. Lẹ́yìn wákàtí 24 tí Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau, ọ̀rọ̀ mọ̀ tún bẹ́yìn yọ. Níṣẹ́ ni àwọn agbébọn náà tún ṣekú pa ènìyàn kan nínú ìkọlù tuntun èyí tó tún ṣe. Ẹ rántí pé nínú ìròyìn ìṣáájú lórí ìkànnì Ẹlẹ́bí Yorùbá TV láti sọdúnmọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Plateau níbi tí ó ti lọ bá àwọn tí ọ̀rọ̀ kàn kẹ́dùn lórí ìpapòdà wọn. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti lọ lórí àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ètò àní láǹfààní àtúntì máa padà sẹ́yìn mọ́. Àmọ́ sí ìyàlẹ́nu, lẹ́yìn bíi wákàtí 24, ọjọ́ kan síra wọn táàrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìrìn àjò yìí, wọn làwọn oníṣẹ́ láabi míì náà tún sọsẹ́ o. Ìtàn ni wọ́n wá láti abúlé tó pè ní Rakum Mahanga níbi tí wọ́n ti ṣe ìkọlù sábúlé tó pè ní Jol ní ìjọba ìbílẹ̀ Riyom tí ń ṣe ìpínlẹ̀ Plateau ní nǹkan déédéé aago 7 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 4 lẹ́ni ọjọ́ 3 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, níbi tá ti ṣekú pa ẹni tó jẹ́ Beyop Bẹ̀tọ́bẹ̀jẹ̀, ẹni ọdún 51, ètí wọ́n ní ó gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra, nínú ètí wọ́n sì ṣe ní àlẹ́ wípé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ó ti ń ṣẹlẹ̀ tipẹ́, ètò sì ní tí àwọn tí ìjọba ò bá tètè wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún, yóò tún máa tẹ̀síwájú sí i kó kúrò lọ́rọ̀ ẹnu nìkan. Ètí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní ìlérí wípé irú rẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́, láàrin wákàtí 24 ní irú rẹ̀ tó ti wáyé yìí o. Èyí ni ọ̀rọ̀ tí àwọn olùgbé agbègbè ọ̀hún ní ìpínlẹ̀ Plateau tán fi bọnu, tán sì ń ké sí ìjọba ìpínlẹ̀ wọn àti torílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé kí ìpínlẹ̀ Plateau kó má padà wá di akúrẹ̀tẹ̀, kó má di ìlú àwọn agbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Àwa ti dúpẹ́ o, adúpẹ́ pé òkun. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ Kwara tún tẹ afurasí agbésùmọ̀mí ikọ̀ ISWAP ìtàn gbéṣẹ́ kó lọ ṣekú pa àwọn ènìyàn fún lè tó ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ ikọ̀ ISWAP ọ̀hún nínú ìkọlù tó fẹ́ ṣe ní ìpínlẹ̀ Kwara. Abúlé tó pè ní Nàánú ní ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara lọ́wọ́ ti tẹ afurasí ọ̀kan lára àwọn ikọ̀ ISWAP tó ṣẹ̀ṣẹ̀ gbà sí inú iṣẹ́ láabi ọ̀hún tó pe orúkọ rẹ̀ ní Malami Abubakar, ẹni 20 ọdún. Ọwọ́ tẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 8 òwúrọ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣe lálàyé wípé arákùnrin ọ̀hún ni ó júwe ara rẹ̀ lẹ́ni tí wọ́n tọ́jú dàgbà ní abúlé tó pè ní Ìsánú Dankuturu ní ìpínlẹ̀ Kogi, tó sì ṣàlàyé pé ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ òun tó pe orúkọ rẹ̀ ní Bàbí ó ní ó wá láti agbègbè Bàbánà ní ìjọba ìbílẹ̀ Bọ̀rọ̀gú tí í ṣe ìpínlẹ̀ Niger ló pè òun wípé kóun wá darapọ̀ mọ́ṣẹ́ ikọ̀ ìgbésùmọ̀mí ISWAP.
Tàbí ti Lakurawa ìtàn sì ní àwọn fẹ́ lọ ṣe ìkọlù sí abúlé tó pè ní Farisuna ní ìjọba ìbílẹ̀ Baruten ní ìpínlẹ̀ Niger, kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti ń gbìyànjú láti kọ́kọ́ ṣe ìkọlù kan ní ìpínlẹ̀ ọ̀hún náà, èyí tí àṣírí wọn tó sì ti tú báyìí. Elédùmarè yóò túbọ̀ máa tú àṣírí àwọn ènìyàn náà síwájú àti síwájú sí i. A sì wá rọ̀ àwọn ìjọba wa náà ká máa fìyà tó tọ́ jẹ wọ́n lábẹ́ òfin. Bí ìdájọ́ tó tọ́ tó bá wà fáwọn ènìyàn ọ̀hún, ó ṣeé ṣe ká tún dínkù, ká má pọ̀ sí mọ́ ju bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ lọ. Gbogbo òbí àti alágbàtọ́ gbọ́dọ̀ mójútó àwọn ọmọ wọn gidigidi lásìkò yìí o. Fọ́nrán tá a ṣe àfihàn rẹ̀ yìí ló jẹ́ àwòkọ́gbọ́n fún gbogbo tolórí tẹlẹ́mù láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, ìyẹn Bright Edafe. Nínú fọ́nrán tí a ṣe àfihàn rẹ̀ ní Bright Edafe tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ló ti ṣe àlàyé bí àwọn ọmọ kéékèèké kan tán jẹ́ ọmọdékùnrin bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ lo egbògi olóró èyí tí wọ́n tún lò nílòkulò níbẹ̀, tó sì ṣe bẹ́ẹ̀ yọrí sí ikú ọ̀kan nínú wọn. Ètò ní káwò kájọ fi kẹ́ẹ̀kọ́, ká sì jọ fi mọ bá ṣe máa mójútó àwọn ògo wẹrẹ wa. Èdùmàrè ò ní lu máa pa máa wà lọ́wọ́ bó ti ń wù kó mọ. Elédùmarè ò sì ní jẹ́ ká sí ọmọ bí, a sì tún ní sí ọmọ tọ́. Ilé òun náà ní fi ṣẹnu mi dédé síbi fún ti àsìkò yìí wípé oníyẹn ṣe ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀ bá wa jẹ́ ìfẹ́ lábá o, ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátòjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
My brother, what's your name?
Destiny Akpofure.
Eh?
Destiny Akpofure.
All right, Destiny, this drug, you say I should use Pidgin. This drug wey I hold so, wetin be the name of the drug?
My friend, the person I collect the drugs from told me that it's Ciplon.
He say na Ciplon.
Yes.
That person wey you collect am from, where he come from?
Yoruba.
Which state for Yoruba?
I no know the state.
As in, e no be travel him travel come meet you?
Yes, they come party for Orogun.
Okay, they come party for Orogun.
Yes.
How long you don know that your friend?
E don tey.
Okay, when did they give you this drug? Wetin make am give you the drug?
Na me tell am say e fit introduce any medicine give me wey be say e fit make person fat, medicine wey dey make person dey fat. So e come tell me say yes, na e dey even dey take. Say the medicine e dey make person eat, sleep and fat.
Okay, where are your parents?
At Orogun.
Your parents dey Orogun. Your mama and papa dey alive?
No, na only papa I get, mama no dey alive.
All right. So you now collected it. How many tablets you don take from this one?
Four.
Okay, you don take four. How many sachet of this one he give you?
He give me four sachet.
So wetin make you come give? Wetin come happen when you give your friend the other one?
He tell me say make I give her the drugs, say he wan look am first.
Okay.
So as I collect the drugs, and me dey press phone. So as I dey press phone, come dey waka dey go. So before I see, my friend don start to open all the drugs. And before then, he tell me say I tell am say you wan drink this drug, he say no, say if he take am, say mother go shout. I come say okay. We come dey waka dey go. Next thing wey I see, this boy put the drugs. He put 20 seed of this drug and he come dey chop. I come tell am say why you come dey chop this drugs? But you tell me say if you take this drugs, your mama go shout for you. He come tell me say make I lock up. Say make I lock up. I come say even then, meanwhile, if you wan take this drugs, dem no dey take am 20 seed. And if you dey take am, dem no dey still dey chop this drugs. Na drink dem dey drink am with water. And
So how many seed he take?
He take 20 seed.
All right. By what he's saying, he said the boy took 20 seed, but from our record, he took 15 tablets. That's what science called drug abuse. Drug abuse. It doesn't matter whether it is hard, whether it is codeine, whether it is tramadol, even paracetamol, you cannot abuse it. It becomes burden to the heart, kidney and liver. He took that drug on the 20th of last month, or March, yes, or 20th of March, and started falling sick. And according to him, before he died, his friend told him to lock up. He should not tell anybody what he took. As at what point did he later say, okay, on the 24th, when he realized that he's about to go, he had to open his mouth that this was the drug I took from my friend, and I took 15 tablets. A 15-year-old vibrant teenager gone just like that. Orientation issue. Let us talk to our children.
Why will a 15-year-old approach another 15-year-old that he wants to fat, he wants to grow fat and be eating food? It is very sad. Now that boy is dead. Well, I don't know what the law for now will do to this guy, because by the law, he was the one who administered the drug, and he does not even have that right to administer the drug. And let's not forget that once you are 7 years and above, you can be held accountable for your action. So there is nothing like, "Oh, he's a minor." That's not the case when it comes to prosecuting offenses such as this. The name of this drug
ALF Yorùbá TV.